Tẹ́ ẹ bá kógun jà wá, a máa pa Bazoum tẹ́ ń jà fún dànù ní, ìjọba ológun Niger kìlọ̀ fẹ́kọ́wàs. Ní báyìí, ó ti fojú hàn kedere pé àwọn sójà tí wọ́n dìtẹ̀ gbàjọba lórílẹ̀‐èdè Niger ti pinnu pé àwọn kò ní wọ́n kún. Bẹ́ẹ̀ ni àjọ ECOWAS tó ń dá sí ọ̀rọ̀ náà ti láwọn kò ní gbà á láàbọ̀ pẹ̀lú bí àjọ àwọn orílẹ̀‐èdè ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà tí wọ́n ń ṣe ẹgbẹ́ Economic Community of West African States, ECOWAS ọ̀hún ṣe pàṣẹ pé tí àwọn adìtẹ̀gbàjọba tí General Abdulrahman Tchiani kó sòdí kò bá tètè kóra wọn kúrò nípò lẹ́rọ̀, wọn yóò ṣe bẹ́ẹ̀ lélẹ̀ pẹ̀lú ìgbésẹ̀ ológun táwọn ń gbáradì láti gbé pẹ̀lú wọn báyìí. Àmọ́ àwọn sọ́jà ọ̀hún ti fèsì pé pátápátá léegun daṣọ borí làwọn yóò sọ ọ̀rọ̀ dà tí irú nǹkan bẹ́ẹ̀ bá fi ṣẹlẹ̀. Wọ́n níṣe làwọn yóò pa ààrẹ tẹ́lẹ̀ rí Mohamed Bazoum tó wà nígbèkùn àwọn dànù bí ẹran ni. Bẹ́ẹ̀ Bazoum yìí ni ECOWAS pàṣẹ pé káwọn sọ́jà náà dá padà sí ipò ààrẹ rẹ̀ tí wọ́n ti lé e kúrò, kí ètò ìjọba democracy tí wọ́n ré lẹ́pa lórílẹ̀‐èdè ọ̀hún sì padà sí bó ṣe wà tí wọn ò bá fẹ́ rí pípọ́n ojú àwọn. Lọ̀rọ̀ bá di dúnkookò mọ́ mi kémi náà dúnkookò mọ́ ẹ láàrin wọn. Ìwé ìròyìn ilẹ̀ Niger, Associated Press àti Daily Mail ni wọ́n ròyìn pé àwọn lọ́gàálọ́gàá iléeṣẹ́ ológun ilẹ̀ Niger ti sọ ohun táwọn máa ṣe ọ̀hún di mímọ̀ fún aṣojú orílẹ̀-èdè ilẹ̀ Amẹ́ríkà kan lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù kẹjọ yìí. Wọ́n ní àwọn sọ́jà Niger náà sọ fún igbákejì akọ̀wé àgbà ilẹ̀ United States of America, USA, abilékọ Victoria Nuland lákòókò àbẹ̀wò rẹ̀ sórílẹ̀-èdè náà lọ́jọ́ tọ́sídẹ̀ẹ́ ọ̀hún. Bó tilẹ̀ jẹ́ pé wọn kò gba àwọn oníròyìn láàyè láti wà níbi ìjíròrò àbẹ̀wò pàtàkì yìí, àti pé sọ́jà tó ta olóbó ọ̀rọ̀ yìí jáde kò gbà kẹ́nìkan dárúkọ òun. Ó ní wọn ò fáwọn láṣẹ láti bá oníròyìn kankan sọ̀rọ̀ lásìkò yìí. Ẹ ó rántí pé títú ààrẹ ilẹ̀ Niger tẹ́lẹ̀ rí náà Mohamed Bazoum sílẹ̀ láhàámọ́ àwọn sójà àti dídá padà sórí ipò ààrẹ rẹ̀ jẹ́ gbòógì ohun tí àjọ ECOWAS ní káwọn sójà náà ṣe káwọn náà tó fèsì pé rélùwéè tó ti lọ làjọ ECOWAS ń ṣẹ́wọ́ sí. Wọ́n ní ṣe làwọn yóò gbẹ̀mí lẹ́nu Bazoum tí wọ́n bá fi lè ṣàkọlù kan sáwọn nílẹ̀ wọn. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.